Ògo ní forúkọ Olúwa lókè ọ̀run. Ògo ní forúkọ rẹ̀, ògo ní forúkọ rẹ̀ mímọ́. Ọlọ́run ọba, a gbé orúkọ yín ga. Ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run. À, kí n lọ síbi ọ̀rọ̀ mi, kókó ọ̀rọ̀ mi ní òwúrọ̀ yìí. Èmi ò kí ń ṣe eléyìí o. Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run ló rán mi. Ẹ̀mí Ọlọ́run dẹ̀ fi mí lọ́kàn balẹ̀. Ilé Ifẹ̀ la rán mi sí. Ẹ o, Palace Ọọ̀ni of Ifẹ̀ òun la rán mi sí. Olúwa bá mi sọ ọ̀rọ̀ yẹn ní òru, ṣùgbọ́n mo wò pé kí ló kàn mí pẹ̀lú palace, kí ló kàn mí pẹ̀lú Ifẹ̀. Mo sùn, mo jẹ pàṣán lójú oorun yẹn. Mo tún jí, Olúwa ní kí n gbàdúrà nípa Ilé Ifẹ̀. Mo gbàdúrà, Ọlọ́run ṣí mi lójú, mo dẹ̀ gbóhùn náà. Mo ríran, mo tún gbóhùn. Olúwa sọ fún mi wípé kí n kí kábíyèsí dáadáa, Ọba Adéyẹyè Ọ̀jájá the second. Olúwa ní ẹ kú akínṣe, ẹ kú ọmọnìyàn, ṣùgbọ́n Olúwa ní kí ẹ ṣọ́ra. Olúwa ní kí ẹ ṣọ́ra gidi fún ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí wọ́n forúkọ Olúwa bojú, ṣùgbọ́n èṣù ni wọ́n, Sátánì ni wọ́n. Olúwa ní kí ẹ ṣọ́ra gidi fún ọ̀pọ̀ àwọn obìnrin tó ń forúkọ Olúwa bojú, tó ń fi ìṣẹ̀ṣe bojú, tó ń fi ìwà dáradára bojú, ṣùgbọ́n Sátánì àti ìṣubú yín ni wọ́n ń wá. Pàápàá láàfin, Olúwa ní kí ẹ ṣọ́ra gidi gan nínú ọdún yìí. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀, èyí tó ṣe kókó jù, Olúwa ní pé ìyá Naomi, òun ló ń gbàbọ̀dè fọ́mọ ẹ o, òun ló ń fi ẹ̀mí òkùnkùn darí ayé ọmọ ẹ̀. Ó ń yájúlé aláwo nítorí ohun tẹnu máa jẹ. Ó ń fi ẹ̀mí òkùnkùn da ọmọ ẹ̀ láàmú gidi gan. Ó ń fi ẹ̀mí òkùnkùn. Naomi ò mọ nǹkan tó ń ṣe o. Ìyá ẹ̀ ń fi ẹ̀mí òkùnkùn. Kódà níbi tí ààyè fẹ́ máa gbà dé, ó fẹ́ sàsọ̀bá kí ọba máa ṣe gbogbo nǹkan tó bá fẹ́. Kò sí nǹkan tí ẹ lè pè mí, ẹ lè pè mí pé ẹni tó ń wá popularity, popular, kí wọ́n ń pè popularity kiri. Torí àwa ìránṣẹ́ Ọlọ́run ti di ohun ìtayín fún gbogbo Nàìjíríà àti gbogbo àgbáyé ńsìn. Ṣùgbọ́n mo mọ̀ dájú wípé kò sí bí òkùnkùn ṣe lè bó ilẹ̀ tó, ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ á tàn. I know that the Lord will reveal the truth. The truth will be revealed. I know that for sure because God has sent me and I have to deliver. Reluctantly ni mò ń sọ message yìí because mo mọ àwọn èèyàn wa, kò sí ohun tí wọ́n lè sọ. Mo nígbàgbọ́ pé lórúkọ Jésù, Ọlọ́run ọba á di ìfẹ́ oyè mú. Orírun gbogbo ọmọ Yorùbá, orírun ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn aláwọ̀ dúdú, torí Olúwa fi ọ̀pọ̀lọpọ̀ àṣírí hàn mí. Gbogbo àwọn ọ̀rọ̀ ìfẹ́ jẹ́gbá, ìfẹ́ jáwo, èmi ò gbàgbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo kàn ń wò bí ìgbà tó bá ń ṣe drama. Ṣùgbọ́n Ọlọ́run fi hàn mí pé ìlú yẹn ṣe pàtàkì sọ́wọ́n Ọlọ́run gidi gan. Ó ṣe pàtàkì, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ mú àwọn ìka ènìyàn kúrò kí ẹ̀mí Ọlọ́run kó lè káwọn èèyàn ayé àgbáyé lè gbàgbọ́ ohun tí ilé Ifẹ̀ jẹ́, ilé.